يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من الله اللهو ومن التجارة والله خير الرازقين. Ẹ kú dédé àsìkò ìjàmbá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí dájọ́ máa kíra wá jọ gbèdàlẹ̀ kí àmọ̀nà ní péjì àsírọ́ọ̀tì nígbà tí Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ̀n bá Fatima Bárúkà ọmọ Àmínà ọmọ Abdullahi ọmọ Abdulmuttalib ọkọ ṣúgà ọmọ Khadija ọmọ sísẹ sọdá Aisha ọkọ ìyàwó ọmọ Zainab tó bá fi wá sílẹ̀ síbi péjì àsírọ́ọ̀tì tó bá jápa tí màá ti táwà stranded takàn bára wa nínú lọ́lójijì táwọn màlẹ́kà bẹ̀rẹ̀ sí da irin gbóná bò wá nínú ìsàlẹ̀ ẹnu náà tí àhálà àti ṣètọ́nà àti Muhammadu tó wá jọ jókòó síbi kan náà tó wá jọ ń gbádùn tèmi àti ẹ tó wá ń yà wá lẹ́nu pé àhálà tó sọ pé ṣètọ́nù lọ̀tá àwọn tó ga jù lọ, Muhammadu tó polówó fún wa pé ṣètọ́nù ni ọ̀gá ọ̀tá àhálà tó ga jù lọ, àti àhálà àti ṣètọ́nù àti Muhammadu máa ní wọ́n jọ jókòó tó ń gbà tuntun yunyun tèmi àti ẹ ta tẹ̀lé wọn tá wà nínú náà tá máa kí nínú ìsàlẹ̀ náà táwa ní rọ́nà àbáyọ tá máa sálámù síra pé salamu aleykum warahmatullahi wabarakatuh. Àwọn làwọn máa wá ẹ̀ làwọn bá aláṣẹ jùmọ̀ àdá máa bẹ́ẹ̀ bí ọ̀bẹ ṣe bẹ́ẹ̀ lénìí. Lójúmọ́ la fẹ́ kí gẹ́gẹ́ bí ìṣe wa. Àkọ́kọ́ pèrún, à á ṣe útúbà, á gbérun dúró, á gbérun sọ̀kalẹ̀, á gbówó mọ́ṣáláṣí. Lẹ́yìn àwa ṣe rọ́bà nà, lẹ́yìn rọ́bà nà àkàṣọ ẹ̀bà lóko. Wàyí o, ìrun pípé ló kàn báyìí o. Akbar, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, ashhadu anna Muhammadan rasulullah, hayya ala salat, hayya ala salat, hayya ala falah, hayya ala falah, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Ìrun pípé rẹ ti gbọ́ tán lẹ́tẹ̀ẹ́nu bọ̀kọ́dà mọ́ álímọ̀ ọkọ̀ ọmọlé oníwàásí àgbáyé bàbá yín dáadáa ògbórí álímì, ìyẹn álímì ọ̀dàlẹ̀ bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé QCD. Kọlọ́run Olódùmarè kó bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn. Elias mi tuntun ní olómi ńlẹ̀ fẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀, olómi ńlẹ̀ fẹ̀jẹ̀ àwọn 1,000 wẹ̀, olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn alákatakítí ẹlẹ́sìn ìmàle wẹ̀ o, olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn mùsùlùmí wẹ̀ o, láṣọ ńlẹ̀ fi awọ ara àwọn àáfàá àwọn 1,000 bóra. Ó tó báyìí ní ara ọ̀tọ̀ ni àwọn àgbábọ̀ wọn ní òótọ́ dọ́jà ó kùtà, irọ́ dọ́jà àwọn gógó ni wọ́n tún rà o. Gbogbo abiyamọ ayé, ẹ jẹ́ ká tẹ́wọ́ àdúrà, aráyé ò ní ti bí ọmọ mú wa. Èékánná tó ṣẹ́gun sí náà ni kò jẹ́ o. Ó kèní ó kọ̀la kí ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná àṣìṣe ọwọ́ ẹ̀ o, a ò ní mọ sàárè ọmọ. Àmọ́ má kọjá mi olùgbàlà kì í ṣorin àkúnlẹ̀kọ. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé iṣẹ́ abiyamọ ni kó tọ́mọ dàgbà, kó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, kó kọ́ ọmọ níwà, kó mú iṣẹ́ lé e lọ́wọ́ o, kó fẹ́yàwó fún un àbí sìn lọlé ọkọ, kó dẹ̀ máa gbà wọ́n níyànjú ló kù lẹ́yìn yẹn. Ara wípé ó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ òun ni kó rán ọmọ lọ léèwé tàbí kọ́mọ lọ kọ́ṣẹ́ o. Nǹkan méjì tó lè ṣe fún ọmọ nìyẹn tí òfin ní ṣerú ẹgbẹ́ tiẹ̀ lọ́jọ́ ọ̀la. Ìwọ wo ló ń kọ́ ọmọ tiẹ̀ dà sílé kéwú gírígírí ni? Irú ọmọ bẹ́ẹ̀ yẹn máa padà yàbó dọ̀la, torí pé kí ni, èèyàn ò lè kéwú sóríire àfi kó kéwú máa tọrọ bárà káàkiri, máa wọ jàlábíà tó ti bẹ́ káàkiri, máa wọ àwọn bàtà àwọn sálúbàtà sàábé káàkiri ìlú. Irú ọmọ bẹ́ẹ̀ yóò wá máa ṣàdúrà káàkiri àdúgbò bí eégún àtìpàkọ́. Àwọn tí ayé tí wọ́n ti dá, tí wọ́n ti rí bá ti ṣe tán, ti rọ́nà gbígbà, àwọn yẹn ni ọmọ tiẹ̀ tó dà sílé kí ó máa máa tágẹ́ẹ̀tì láti mú ní jálàbí pẹ̀sìn wípé kó máa ṣe àdúrà fún. Àdúrà wo ló fẹ́ ṣe fún èèyàn tó ti wà òkè, èèyàn tó tẹpá mọ́ṣẹ́ láti kékeré tiẹ̀ tí ò ṣẹ́rú ẹgbẹ́ tiẹ̀ lọ́jọ́ ọ̀la, ìwọ wá lọ ń ṣàdúrà fún? Ṣé ìwọ rí àwọn olóṣìlì tiẹ̀ ṣàdúrà fún ni? Àdúrà tiẹ̀ ó ṣe jẹ́ ẹni tó ti wà òkè, tó ti lọ́lá, tó ti lọ́lá ni wọ́n fẹ́ máa ṣàdúrà fún. Olè yẹn nítorí ọmọ tó dà sílé kí ó máa yà lọ́la ni mo sọ fún ẹ.
Àníṣe ojúṣe òbí ni láti rán ọmọ lọ iléèwé o, tàbí fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ kó yege. Tírú ọmọ bẹ́ẹ̀ bá wá kàwé tán, kó bá a wáṣẹ́ tó nítumọ̀, ó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ni ó kọ́ ni, kó bá ra irinṣẹ́, kó gba ṣọ́ọ̀bù fún, kó dá lókoòwò. Lẹ́yìn eléyìí, kó fẹ́yàwó fún, tó bá jẹ́ ọmọ ọkùnrin, bójú ọmọbìnrin ni, kó sì lọ ilé ọkọ. Lẹ́yìn eléyìí, ó ti ṣe àṣeyọrí lórí irú ọmọ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ òbí ìsẹ̀yìn, aláìníkanṣe ni wọ́n o, aláìláròjinlẹ̀ ló pọ̀ jù nínú àwọn òbí ìsẹ̀yìn o. Tìyín ni kẹ́ la ẹpọ̀n mọ́ òbò ìyá ọmọ, kí ẹ kàn bímọ kalẹ̀ bí eku ẹ̀dá láláì ní future, láì ní plan kankan fáwọn ọmọ tẹ́ ń bí kalẹ̀ ju kẹ́ dà wọ́n sílé kéwú lọ. Torí pé kí ni Muhammadu ti sọ fáwọn mùsùlùmí wípé kí ni ó dáa kí mùsùlùmí bímọ rẹpẹtẹ láti tètè pa iná adẹ́bọrẹ́ kí wọ́n lè gbé súnà ànábì ga. Àmọ́ ẹkún alẹ́ ni fún ẹ, ẹkún àwọn ọmọ tó ń bí tó tọ́ ẹ, tó ń bímọ torí àlá, tó ń bímọ torí Muhammadu, ìwọ ló máa jẹ ìyá ẹkún alẹ́ ni fún ọ. Fún ìwọ tó ń gbọ́ mi fúngbà àkọ́kọ́ tí wọ́n ti parọ́ fún ẹ pápápá, àgàgà irú irọ́ yìí tán ti fi tàn ẹ́ jẹ pé kó máa bímọ lẹ̀ bí eku ẹ̀dá, kò lè fi gbé súnà ànábì ga, kó fi pa iná adẹ́bọrẹ́. Mo fẹ́ kó o mọ nǹkan kan lè ní o. Wọ́n ní tí ìṣẹ́ tó bá ṣẹ́ni láṣẹ jù, tẹbí tará sá fún ni. Àwọn ọmọ tó ń pa kalẹ̀ bí eku ẹ̀dá yìí, tó rówó tọ́jú wọn yìí, ìwọ ni ìyá máa jẹ dáadáa lọ́jọ́ ogbó o. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn wọ́n á sọ máa sọ fúnra wọn pé kí ló ṣe fáwọn gangan, o kò bí àwọn kalẹ̀, ò tọ́jú wọn ní. Wo oníkálukú wọn, ẹni orí yọ ó di ilé ló máa padà jẹ. Èyí tó bá jàjà rí nǹkan díẹ̀ jájẹ lọ́jọ́ ọ̀la, ó máa di orí ara ẹ̀ mú ló máa pa ẹ́ tì. Torí a ní ọmọ tí bàbá wọn bí pọ̀, tóun bá fún ẹ, ó yẹ kẹ́lòmíì fún ẹ náà nínú àwọn ọ̀gá tó bímọ bí 30, ìwọ nìkan ó bímọ 30. Mélòó ló fẹ́ láàánú ẹ náà? Ọmọ yìí kò ní í sí, nítorí pé ọ̀dọ̀ ìyá wọn lóníkálukú wọn máa tíùtì sí. Ṣé ìyá tó mọ̀ pé ìyàwó mẹ́jọ mẹ́rin ló fẹ́ òní, ṣé òun ló máa ní kí ọmọ tiẹ̀ wá máa fowó, kó máa fowó yẹn tọ́jú wọ ni, kí wọ́n lè máa kó yẹn kó lọ máa lọ fún ìyàwó mi? Oníkálukú wọn á mórí ọmọ wọn sábẹ́. Ìdí nìyẹn ọ̀pọ̀lọpọ̀ tí ò kí ń jẹ wọn mọ àwọn tó kó ìyàwó jọ ni. Báwo ló ṣe fẹ́ kó ìyàwó jọ tó fẹ́ káwọn ọmọ yẹn láàánú ẹ̀? Pè lọ́wọ́ rẹ̀. Àwọn ọmọ ọ̀sẹ̀ yìí tí ẹ̀dẹ̀ ń wò yẹn, ọmọ nǹkan tó ń jẹ oúnjẹ ọmọ, ọjọ́ alẹ́ tiẹ̀ ló máa padà lọ́tínrín o, tó bá lọ ṣe rándanrandan wọ̀nyí dàgbà. Ìwọ ọkùnrin, bí oyè ọmọ tí agbára tiẹ̀ ká o, ọmọ hóró kan ọmọ ni, ọmọ méjì ọmọ náà ni, mẹ́ta àríró ẹ̀rí. Kódà bó jẹ́ èèyàn tó rí nǹkan jájẹ, mẹ́ta ti dá. Tí ẹ̀ sì rán àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn débi kan náà, débi tí ẹrù ti ní bá wọn sí wọn débi kan náà. Tó bá ti wà fẹ́ fẹ́ yàwó mi gbà yẹn, ẹ̀hẹ́n, ò ní kó irin méjì sínú iná lẹ́ẹ̀kan náà, àárọ̀ ẹ lọ́rùn bò. Ó ti kó yàwó mẹ́rin jọ, ó ti bímọ 30, kí ni kọ̀mù ẹ̀? Wàhálà ló ń dá sí rẹ lọ́rùn. Má fẹ̀sìn bá yí ara ẹ̀ jẹ́. Ìwọ kọ́ ni Aláàfin Ìsìláàmù rán. Ìsìláàmù ò kàn ẹ́. Àwọn Sáúdí náà ní Ìsìláàmù. Àwọn Sáúdí tó ní Ìsìláàmù, wọ́n lọ gbogbo ẹ̀. Sáúdí ò fẹ́ yàwó méjì mẹ́ta, ìyàwó ẹyọ kan làwọn Sáúdí ń fẹ́. Òfin wà, tó bá fẹ́ fẹ́ obìnrin Sáúdí, ó máa bẹ àwọn fámìlì ìyàwó, máa béèrè lọ́wọ́ tiẹ̀ pé ṣé o máa fẹ́ yàwó lọ́mọ àwọn lọ́jọ́ ọ̀la? Tó bá ní rárá, wá ní kó kọ́wọ́ bọ̀wé ìwé yẹn, ó ti kọ́wọ́ bọ́ ṣọ̀lọ̀ nìyẹn. Wọn bẹ́ẹ̀ kó dọ̀la kó sọ pé ọ̀pọ̀ fífẹ́ yàwó lọ́mọ ẹ̀wọ̀n ló máa kú sí. Tó bá lọ sọ pé ẹ o ní intention láti fẹ́ yàwó lé ìyàwó yẹn, kò sẹ́bi tó máa fún ẹ lọ́mọ wọn ní fẹ́ yàwó fẹ́ wálé tí kò ní fẹ́ yàwó lọ́mọ àwọn làwọn fẹ́. Sáúdí ìyàwó kan ló ń fẹ́, gbọ́dọ̀ lọ ṣèbéèrè. Àwọn Emirati ni, àwọn Kuwaiti ni, Kọtọrí ni, lọ béèrè, lọ ṣèwádìí ìyàwó mélòó ló ń fẹ́. Àwọn Lárúbáwá tí wọ́n ń wò yẹn, ìyàwó orúkọ ni wọ́n ń fẹ́ o. Ìwọ tó jẹ́ dúdú, ìran dúdú ló pọ̀ jù lágbàáyé, àjámọ̀ kankan, àní kankan, àrí kankan. United Nations lè tọ́tún mẹ́wàá, àwa dúdú àní seat, permanent seat ẹ̀kọ́ àní United Nations. Áfíríkà ò ní. Mo ń béèrè lọ́wọ́ Áfíríkà ò ní, kí ló fà á tó pé wọn ò rí tiwa? Àjámọ̀ kankan, àní kankan ju pé ká máa propagate ẹ̀sìn tó ń ṣe tiwa lọ. Ẹ̀sìn ẹlẹ́sìn tó bá ti gbé fún wa báyìí, a máa gba wèrè ju ẹlẹ́sìn lọ. Common permanent seat United Nations, Áfíríkà ò ní. Áfíríkà ṣe tóbi tó, kí ló fà á? Ẹ̀sìn la gbé sórí. A manage kó tẹ́ ká manage. Àwọn ará bí wọ́n máa dán pọ̀ ẹ̀sìn sí wa lọ́dọ̀, àwọn wá ń gbádùn, àwọn wá ń ṣẹ̀sìn tiwa wá ń ta. Ìwọ ọkùnrin, kò kọ̀ lọ kó ìyàwó jọ, kì í ṣe cruise o. Cruise ló máa jọ lójú tiẹ̀ níbẹ̀rẹ̀, àmọ́ tó bá yá, wàá padà rí pé kí ni, kò sí èrè kankan tó fẹ́ jẹ lẹ́yìn ilé tó ju pé kí ni, kò padà tálíkà ju èkúté mọ́ṣáláṣí lọ. Ìyà ò máa dá lára àbó mọ̀ ni ìṣẹ́ tó ti bá ẹ múlẹ̀ bí ẹgbẹ́ iṣu. Òótọ́ ìgbádùn rí fún ìṣẹ́jú kan ló fi mọ̀ wípé kí ni, òráyé wá ìgbésí ayé òfò tó ń líbù yẹn. Ọ̀tẹ́dọ́lá tó ń wò yẹn, ìyàwó mélòó ló ní?
Dangote ńkọ́? Ìyàwó mélòó gbọ́ tó fẹ́ o? Ìwọ tó ò já mọ́ kọ̀ọ̀kan, ò lọ ń kó ìyàwó jọ. Àmọ́ àwọn ilé bíi obìnrin tí àárọ̀ ò bá tọ̀sán mọ́ bàbá wọn lọ́wọ́, ìyá wọn lọ́wọ́ nínú ilé wọn náà ló ń kó jọ. Ìbàjẹ́ pé wọ́n rí nǹkan jẹ ni, obìnrin á máa ṣe ìyàwó kejì, kẹta, kẹrin lọ́dọ̀ tiẹ̀. Kí ló já mọ́? Àwọn ọmọ onídọ̀tí bíi tiẹ̀ náà ló kó jọ. So ò nítumọ̀ nínú ayé. Ìwọ bàbá ò já mọ́ nǹkan kan, ìwọ ìyá náà ò já mọ́ nǹkan kan. Kí làwọn ọmọ ẹ fẹ́ já mọ́? Zero. Sórí ṣẹ́yìn gọ́nà àdìdì sí pé ẹ ọmọ mi kan máa ṣoríire wo nísìnyí. Sórí oríire ó ní pattern, lineage lóríire máa ń tọ̀. Dangote, ìran ẹ̀ ò lè tòṣì mọ́. Ọ̀tẹ́dọ́lá, ìran ò lè tòṣì mọ́. Àwọn èèyàn ńlẹ̀ jagunjagunjagun bẹ́ẹ̀, ìran wọn ò lè tòṣì mọ́. Àmọ́ ìran tiẹ̀, kí ló já mọ́? Ò já mọ́ nǹkan kan. Orí pé bàbá bàbá ẹ̀ bá nọ́tì, bàbá bàbá ẹ̀ ò lówó, bàbá tiẹ̀ ò lówó, ìwọ náà ò lówó, àwọn ọmọ tó bí yìí náà ò ní ní. Nítorí pé kí ni? O ti bá ìyà, o ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́sù, o jíǹdí méjì, o ṣiṣẹ́ ajé, obìnrin ló kó jọ nítorí pé o fẹ́ gbé súnà ànábì ga, o fẹ́ paná adẹ́bọ̀ rẹ. Kí ló kún ẹ̀ pẹ̀lú súnà ànábì tó jọ máa kú ẹ̀ sí ni? Ẹ má fi iṣẹ́ lẹ̀, kẹ́ má ṣe iṣẹ́ lóògùn iṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ ló mú ní ìgẹ́ni gíga bí àkóbá rẹ̀ ní fẹ̀yìntì bí ọ̀lẹ láàárín gba ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé àtẹpámọ́ṣẹ́ ní ìwọ ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé, ó tẹpámọ́ bòjú tó wá bímọ kalẹ̀ bí epo ẹ̀dá ayé ẹ wáyé rúdurùdu. Ọ̀rẹ́ wá yí ẹ, ó wá wáyé ò gbádùn ayé. Wọ́n ti purọ́ tó ẹ pé ẹ bíntín láyé, ayé yóò já mọ́ kankan, ọ̀run lílé wo má jẹ́ ń parọ́ tán ẹ̀. Àwọn Saudi tí wọ́n ń sọ yẹn fún ẹ, àwọn Kùrẹ́ṣì tí wọ́n sọ yẹn fún ẹ, lọ́wọ́ olú wọn. Vision 2090, wọ́n ti ní blueprint ẹ̀ lọ́wọ́ tó ti ṣiṣẹ́ tó wọ̀ sẹ̀. Nàìjíríà, we are still about 500 years backward nínú tó ṣẹlẹ̀ ní ayé. Kò sí nǹkan méjì tó fà, ẹ̀sìn ni. Kò sí nǹkan tó fà ni pé majority wa, ẹ̀sìn ti bà IQ wa jẹ́. IQ ẹlòmíì ó wá ń wò bẹ́lúbẹ́lú bí inú àbẹ́là. Ẹ̀jọ̀, ṣé ìlú tí IQ wọn ti tó dàbí inú àbẹ́là, inú candle, ṣé ìyẹn ni wọ́n fẹ́ ní lárí ló fẹ́ ní ìtumọ̀? Òṣì ló máa bóṣì tán nínú ibẹ̀ yẹn. Àmọ́ àwọn ìlú òyìnbó, wàá rí ọmọ ọdún 3, ó ní IQ bàbá 70 years ní Nàìjíríà. Lókè bàbá 70 years, wọ́n máa sọ̀rọ̀ báyìí, ó wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun ni disciple Ọlọ́run Olódùmarè, àbí òun ni disciple Allah. Á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun àtàlà àwọn ọjọ́ ń sọ, àwọn ọjọ́ ń jí. Á máa gbẹnu, á máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Èyí onírọ́ játijàti, ṣé Ọlọ́run á máa gbẹnu yàn sọ̀rọ̀ ni? Ọ̀rọ̀ tó o bá sọ jáde lẹ́nu, ìwọ ló sọ. Ọlọ́run rẹ anybody níṣẹ́. Muhammadu jẹ́ṣẹ́ ara ẹ̀ ni, Mósè jẹ́ṣẹ́ ara ẹ̀ ni, Jésù jẹ́ṣẹ́ ara ẹ̀ ni. Oníkálukú wọn wá jẹ́ṣẹ́ ara wọn fún ìran wọn ni. Ìwọ náà, ẹ jẹ́ ká move away from ẹ̀sìn. Ẹ̀sìn ò gbé wa débi kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ìlọsíwájú. Bòde Nàìjíríà social media lẹ́ni, àgàgà social media ilẹ̀ káàárọ̀ ojíire, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń sọ. Ta ló ń bà tiwa jẹ́ tó yìí? Kí ló dé? Kò dẹ̀ sí nǹkan méjì tó fa ni pé àwa dúdú a ní a ti wà too emotional jù. Àgàgà àwa Nigerians, emotion wa so weak, so fragile. Ìdí nìyẹn tá a fi ń wà àtàṣì mẹ́sìn màjẹ́rìí òyìnbó. Tóyìnbó bá ti rí pé kí ní ìnà láì báyìí, ó máa cancel ẹ̀ lọ́kàn ẹni bọ̀. Ìwọ wàá rò tọ̀rọ̀, àmọ́ torí pé olórí burúkú tó jẹ́ yẹn, wàá fẹ́ sọ̀rọ̀ jáde lẹ́nu, ọ̀rọ̀ olórí burúkú yẹn náà ló tún máa sọ. Kí tó bá tiẹ̀ pìyàn lé létèṣì kò tì, èèyàn sáré fa etí ẹ̀ mọ́ra ní. Àmọ́ Nàìjíríà máa tó lálẹ́ báyìí. Ẹ má yẹ kẹ́sìn bá yẹ ẹ jẹ ẹ kó ń di ẹ̀sìn, ẹ kó ń di ìdò erémọdé ni. Lénìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ìwà aláìnítìjú táwọn obìnrin wa nílẹ̀ káàárọ̀ òjíire tó ń wù lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Odindi ìyàwó ilé, ó máa set ring light o, ó máa wá sórí social media, a máa wá ṣe bí ọmọ gáràjì o. Kódà àwọn MC Olúọmọ, àwọn Kókó Zaria tí à ń pè lọmọ gáràjì yẹn, àwọn ìyàwó tí wọn wá wúwa ọmọ gáràjì lórí social media o, wọ́n lọ́pọlọ lórí o. Èyí tó tún wá jọ mí lójú nísẹ̀yìn ni pé kíni àwọn ẹlẹ́hà tí wọ́n ń pè ní nìkọ́bí ìyẹn àtàwọn obìnrin oníní ìjáàbò tí wọ́n ń lo ìjáàbò nìyẹn, ìyẹn àwọn ọmọ mùsùlùmí, àwọn yẹn ló wá ya wèrè sórí íńtánẹ́ẹ̀tì nísẹ̀yìn o. Àwọn wọ̀nyí, àwọn dẹ̀ ló ń sọ fún wa wípé kíni àwọn ni obìnrin àlùjànnà, torí pé àwọn ti ń lo nìkọ́ọ̀bù, àwọn ti ń lo ìjáàbò. Báwo ni ìwọ tó sọ wípé kíni ẹ̀sìn tó gbé dání ẹ̀sìn Ọlọ́run ni, ìwọ lábẹ́nugan Ọlọ́run, ìwọ àtọlọ́run ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni, ìwọ lẹni Ọlọ́run pàtàkì, ìwọ ni ààyò Ọlọ́run, torí pé kí ni o wrap ara tẹ sínú aṣọ, ò bá rìn òhò, ìyẹn ṣe kan lọ́hùn, ò bá bòbò gúngi, ò bá bòbò gọ́pẹ́, ajá ò bá do ẹ sí, ò bá do ẹ, kí ni ó kan Ọlọ́run pẹ̀lú tó bòbò ṣe? Kò káyé. Ìṣòro tiẹ̀ ni ìwọ ni àrùn máa pa, ìwọ ló máa kú pa ìtọ́jọ́, ìwọ ló máa wáyé tí gbèsè ayé máa jàtìjàtì. Ìyẹn ṣe máa bí Ọlọ́run nínú? Kò kan Ọlọ́run náà. Common sense lélẹ̀ ìtẹ́ bá lè ru ọpọlọ yín dáadáa.
Àníṣe ẹ̀yin mùsùlùmí obìnrin, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle, ẹ̀yin nìkan bí ẹ̀yin oníjàábù, ẹ̀yin lẹ wá ń ṣe rádaràda ọ̀dọ̀ọ̀dọ̀ lórí social media lẹ́nujọ́ mẹ́ta. Ẹ̀yin ìyàwó ilé ló tún wá wọ́ọ̀sì jùlọ. Ẹ̀sìn tẹ gbé dání, ẹ sọ pé ó kọ yín nìkan gidi. Ẹ̀yin dẹ̀lẹ́ ẹ̀ ní tíjú kankan yìí. Ǹjẹ́ wàá ní tíjú? Wàá máa ṣorí burúkú lórí social media ní. Kò sí àpẹẹrẹ ọmọ rẹ onítìjú kan lára tiẹ̀. Ìwà òfò, ìwà aláìnítìjú tí ẹ lè bá lọ́wọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire àtàtà, òun ló máa bá lọ́wọ́ àwọn obìnrin ẹlẹ́sìn ìmàle, àwọn ẹlẹ́hàá, àwọn oní ìjáàbù. Ẹ lọ wo ayé wọn lóde lórí social media nísẹ̀yìn o. Kò sí nǹkan méjì tó fà á lójú pé kí ni, illiterate ni àwọn ẹlẹ́sìn ìmàle tí ẹ̀ ń wò yẹn. Muhammadu fúnra rẹ̀ illiterate ni. Ó ní ẹ̀sìn ìmàle tó ń mú wá, òun mú wá fáwọn illiterate ni. Ìdí nìyẹn tẹ́ pé wàá rí odindi dókítọ̀ tó gbalájọba jẹ́ ẹlẹ́sìn ìmàle, wàá rí bó ṣe máa máa sọ̀rọ̀ bí wèrè lẹ́nu. Doctorate ẹ̀ kò ní hàn lára ẹ̀ mọ́, nítorí pé kí ni, ẹ̀sìn illiterate ni ẹ̀sìn yẹn. Agbárí wọn àfi korofo. Àwọn ọkọ wọn náà tí wọ́n jẹ́ àwọn àbá yẹn, kò sí ọpọlọ kan hóró lórí wọn, torí pé kí ni, àwọn ìyàwó àwọn àbá yẹn, àwọn ló ń bọ́ wọn. Ìwọ tó pẹrẹ lọ́kùnrin, ìyàwó tiẹ̀ gorí social media wá, a máa wá hùwà bíi dìgbòlugi, a máa hùwà bíi táòtì, a máa hùwà bíi tọ́ọ̀gì, a máa hùwà bíi alágànná. Wọ́n wá ní wèrè ló ń ṣe ìsìláàmù, ẹ̀sìn aláàrùn ọpọlọ ní ẹ̀sìn ìmàle. Wàá wá kéyín sókè bí eyín àwàwà, bí eyín àkúrákudà, eyín crocodile. Wàá máa complain wípé kí ni, orí ń ta àlá o, inú àlá ò dùn o, àlá ń ké lọ́wọ́ báyìí o, àlá ti jábọ́ lórí àga àdáràṣẹ́ o. Ẹ̀yin ọkùnrin, mo ti máa ń sọ fún wa láìmọye ìgbà wípé kí ni, àwọn ọmọ mùsùlùmí lóbìnrin, ẹ yàgò fún wọn, wọn kì í ṣọmọ rere. Àwọn ọkùnrin wọn náà, ọpọlọ wọn ti bàjẹ́ o, kòròfo lọ́pọlọ wọn. Anywhere lórí social media tí ẹ bá ti rí obìnrin tó ń pariwo bí ìdìgbòlugi, àgàgà àwọn obìnrin ẹlẹ́sìn ìmàle, nǹkan méjì ó ti rọ́ọ̀lù irú ẹlẹ́hàá bẹ́ẹ̀ yẹn ni. Àkọ́kọ́, kò rí èèyàn dó dáadáa. Ìwọ ọkùnrin tó o bá dóyàwó tiẹ̀ dáadáa, you be surprised at how terrible she quickly become. Situation máa sáré deteriorate, nítorí pé kí ni, pàtàkì ni okó dídó jẹ́ fún àwọn obìnrin. O gbọ́dọ̀ dó obìnrin dáadáa. Ó máa ń tú àwọn hormones kan kalẹ̀ lọ́pọlọ wọn ni. Tó o bá dó obìnrin dáadáa, inú á máa dùn ṣẹ̀kẹ̀ ní gbogbo nǹkan ló fi máa máa kẹ́ ẹ, bó ṣe máa máa sóúnjẹ àsìkò fún ẹ, kò ní complain rárá. Kó máa bu jù bẹ́ẹ̀ lọ, inú ẹ̀ máa dùn ní. Kó sọ̀rọ̀ burúkú sí, kò ní ríro. Àmọ́ ìwọ máa dó dáadáa, kó kò má sọ̀pọ̀ kó kò dá jókòó, inú àkóso àdédé máa bí sí ẹ, kò dẹ̀ sí kan bá máa kanra sí everything tó wà ní sàkání ẹ̀, nítorí pé kí ni, obìnrin dàbí ọmọdé ni. Wọn nǹkan tó wà lára wọn pọ̀. Ara nǹkan tí wọ́n torí ẹ̀ wálé ọkọ ní okó. Ilé okó ní ilé ọkọ fúnbìnrin. O dẹ̀ gbọ́dọ̀ dó dáadáa. Tó o bá dóyàwó ẹ̀ dáadáa, torí ìyàwó ẹlòmíì ni wàá ní pé ìgbà tó dẹ̀ kọ́kọ́ fẹ́ yàwó ẹ̀ kò rí báyìí, all of a sudden ló kàn di obìnrin burúkú. Kò ń ṣòbìnrin burúkú, ó dó dáadáa ni. Ìwọ kàn try ẹ̀ lọ lu alẹ́ àfàtọ̀. Ṣe rí gbogbo ìwòkuwò tẹ máa ń wò yẹn, oríṣiríṣi tẹ ó máa ń fà kọkùnrin máa ní weak erection àbí kẹ máa sáré ejaculate. Ìwọ obìnrin, ìwọ ọkùnrin, ó kéré jù, o gbọ́dọ̀ lè máa lo 20 minutes lórí obìnrin. Àtẹ̀wárí rẹ̀ 15 minutes, o gbọ́dọ̀ máa dó obìnrin dáadáa. Inú ìyàwó ẹ̀ máa dùn ní, ìfẹ́ ẹ lọ́kàn ìyàwó ẹ̀ ó máa gbòòrò sí ní ìyàwó àwọ̀ àwòmọ́ ẹ̀. Tó o bá dó obìnrin dáadáa, ó máa máa sáré ṣe jákujàku nínú ilé ni. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn ló máa ń di ẹnu pọ̀ bí ẹnu túùpù. Irú wọn, tí wọ́n bá débi iṣẹ́, wọn máa kanra mọ́ àwọn workers wọn ni, wọ́n máa pariwo bí ajá elékuru ní. Àìdó dáadáa ló sọ dídàkudà ń ta bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì, obìnrin tẹ́ ẹ bá ti rí tó ti ń ṣe bí ìdìgbòlugi láàárín àwùjọ gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́hàá àti àwọn oní ìjáàbò obìnrin bó ṣe máa ń ṣe yẹn, òun ló gbé bùkátà nínú ilé o. Bùkátà gbígbé àtàrí àjànàkú ni fún obìnrin, kì í ṣẹrù ọmọdé o. Kò sí obìnrin náà lórí ilẹ̀ alààyè tó bá gbé tí inú ẹ̀ máa dùn o. Ó máa padà yá dìgbòlugi ni. In fact, ò ní recognize irú obìnrin bẹ́ẹ̀ yẹn mọ́ láàárín àwùjọ. Bí wèrè bí wèrè ló máa máa ṣe. Èyí tó tún wá burú jáì ni obìnrin tí ò rókódó, tó tún jẹ́ wípé kí ni, òun ló tún gbé gbogbo bùkátà inú ilé o. Òun yìí kan náà ló máa ṣe kí ni, ló máa ra aṣọ sí amukumẹ́kọ dàdá ń dídí gbẹ̀wò dání olófo dọ̀dọ̀ yọ ọkọ lọ́rùn o, tó ń ra bọ́ksà sí nídìí.
Òun ló ń sanwó ilé, ló ń san school fees, medical bills, ọrùn ẹ̀ ṣáà ní gbogbo ẹ̀ wà o. Ìyẹn obìnrin irú combo báyìí, combo àìrókódó, òun ló tún ń gbé bùkátà. Ìdàkudà ni irú obìnrin bẹ́ẹ̀ máa dà láìpẹ́ ọjọ́ o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé kí ni, wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù, alágànná ló ń ṣe ìsìláàmù o, onígángàngán ló ń ṣe ìsìláàmù, ẹlẹ́mìí kúkúrú ló ń ṣe ìsìláàmù o, ẹlẹ́mìí yẹpẹrẹ ló ń ṣe ìsìláàmù, àbíkú àgbà òun ló ń ṣe ìsìláàmù o. Èyí tó wá burú jù ní gbogbo ẹ̀ ni pé obìnrin tí ò rókódó, tí gbogbo etí òbò ẹ̀ tó ti yọ fungi látàrí starvation o, koríko ti hù létí òbò ẹ̀ torí pé ọkọ òfò tó fẹ́ kò mọ̀ gbódó. Obìnrin yìí kò rókódó, òun ló tún ń gbọ́ bùkátà gbogbo ilé o. Ó tún wá jẹ́ mùsùlùmí, ó tún wá jẹ́ ẹlẹ́hà. Ẹjọ́, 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 ṣé irú obìnrin bẹ́ẹ̀ yẹn ò ti di wèrè pọ́nbélé ni? Kò sí bí irú obìnrin bẹ́ẹ̀ yẹn ò ṣe ní máa ṣe bí dìgbòlugi, bí ìwèrè lórí social media káàkiri. Àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle tẹ́ ń wò yẹn, wèrè ni wọ́n o. Ẹ máa sá fún wọn. Ọ̀pẹ̀ òyìnbó, ọ̀pẹ̀ òyìnbó, ọ̀pẹ̀ òyìnbó fi dúdú ṣẹwà lásán ni, gbogbo ara ẹ̀ kẹ̀kẹ́ ni. Wọ́n mọ bí èèyàn ṣe máa ń sọ̀rọ̀ nicely, àmọ́ ìwà wọn, ìwà aláàrùn ọpọlọ ni. Ìwọ ọkùnrin, báwo ni ìyàwó tiẹ̀ ẹlẹ́hà? Báwo ló ṣe wá di olórí burúkú obìnrin kalẹ̀ sí online tó ò rí nǹkan kan ṣe sí? Wọ́n wá fi fídíò ìyàwó tiẹ̀ hàn olórí ẹbí yín, àtìgbà yẹn ló ti ń sá fún ẹbí ẹ. Sórí gbogbo rándanràndan tó ń ṣe wọ̀nyí, ìgbẹ̀yìn ló máa padà dún olóòkú àdá o. Ìyàwó ẹ ló ń bọ̀ ẹ, òun ló ń gbé bùkátà. Ó wá rí everybody bí ọ̀tá tiẹ̀. Anybody tó bá ti sọ̀rọ̀ ìyàwó ẹ báyìí pẹ́rẹ́, ó máa sáré mú lọ́tà ni, nítorí pé ó fìbẹ́ ni pé wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́. Ìwọ náà dẹ̀ mọ̀ deep down pé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò dáa. Kò dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ̀, mọ̀ ó tọ̀rọ̀ o, inú tiẹ̀ náà ò dùn o. Máa mú mọ́ra pẹ̀lẹ́, wàá tó bọ́m̀bẹ̀, ṣùgbọ́n wàá tó bọ́m̀bẹ̀. Jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ, ìwọ ọkùnrin. Sórí nǹkan máa sáfẹ́rẹ́ fọkùnrin, bóyá iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹni àbí business ẹ ó dàrú bákan bákan ni. Ó ní nǹkan kan tí àwọn olóyìnbó tí wọ́n ń pè ní midlife storm. Midlife storm ló ń pè, midlife storm. A máa dé bá gbogbo ọkùnrin. Èyí tó lóore jù ń bẹ̀ ni pé kó dé báyàn nígbà tí èèyàn sì wà below 40 years àsọkùnrin, nígbà tó sì léegun láti sáré sọ́tún, sáré sósì o. Àmọ́ tó bá dé báyìí your 50s, narrow chances ló ní, narrow chances ló ní. Ìwọ ọkùnrin tí ò báyìí tí go through midlife storm challenges nínú marriage tiẹ̀, ha yà á múra dáadáa. Olóò tiẹ̀, ìyàwó tiẹ̀, ẹlẹ́yinjú ẹgẹ́ tiẹ̀, olólùfẹ́ tiẹ̀ tí wọ́n ń wò yẹn, ìgbà yẹn ló máa ṣe mọ́rú ìyàwó tó fẹ́ o. Tí midlife storm yẹn bá dé, ìyàwó rere ó máa dúró tiẹ̀ ni. Ẹ máa jọ jagun yẹn lájàyè lájàṣẹ tẹ ní gbogbo ọ̀nà tó bá mọ̀ tó dáa, òun ló fi máa gbárùkù tiẹ̀. Ìyẹn bí kò tẹpá mọ́ṣẹ́, kó máa faṣẹ́ gidigidi láti bọ́ ẹ, bọ́ àwọn ọmọ, máa san bills, owó ilé ní, owó gáàsì ní, owó omi ní, owó náà ní, gbogbo ẹ̀ lápapọ̀.
Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ó lè má complain, àmọ́ ìwọ ni kó tètè máa sáré, kó máa gbìyànjú láti lè padà sójú ọ̀nà, nítorí pé kí ni, sùúrù obìnrin yàtọ̀ ọ̀tọ̀. Àwọn míì wọ́n máa sáré kígbe ni, àwọn míì wọ́n ní ìfaradà látara àwọn ohun tó ti ṣe sílẹ̀, látara bó ṣe date ẹ̀, látara pé owó kọ́ ló fi tàn fẹ́ in the first place. Ìdí nìyẹn tí èèyàn gbọ́dọ̀ fi máa fi owó tán obìnrin fẹ́, nítorí pé kí ni, ó lè máa lówó lọ nínú marriage. Ní kété tówó yẹn bá ti tán, ìwà wèrè ẹ̀ ló máa gbé yọ, torí pé ìwọ ló mọ̀ ọ́n mọ̀ fowó tán fẹ́. Àmọ́ obìnrin tẹ́jọ́ bẹ on the natural order of things, ṣe pé ẹjọ́ ríra yín yẹn ni, ẹ ti jọ sá ẹ ṣe fake life fúnra yín. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, tó bá dénú ìgbéyàwó, tí midlife storm bá dé, ó máa ṣì ní sùúrù pẹ̀lú ẹ látara àwọn dáadáa tí wọn náà ti ṣe sí nígbà tó fẹ́.
Mo fẹ́ kó o mọ̀ pé bí ìyàwó ẹ ṣe ń gbìyànjú, tó ń sapá, tó ń ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú bills yẹn,
má jókòó tẹ̀tẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, máa gbé, máa sa eré àsápajúdé pé bí wọn náà ṣe máa já sójú ọ̀nà tó fi máa di pé
wàá lè bẹ̀rẹ̀ sí ní ṣojúṣe tẹ̀, nítorí pé kí ni, kẹ́tẹ́kẹ́tẹ́ ti gbé ohun tó jù ú lọ, torí pé àwọn obìnrin tí ẹ̀ ń wò yẹn, wọn wà used mọ́
irú ìgbésí ayé pé kó máa sanwó ilé, sanwó iná, sanwó omi, sanwó gáàsì, sanwó orí gbá, sanwó àwo, sanwó bàbá ṣáàsùn.
Gbogbo ìgbésí ayé àwọn obìnrin láti kékeré, ìrònú wọn ni pé bí wọ́n ṣe máa fẹ́ olówó lọ́kùnrin tó jẹ́ pé kí ni, àwọn máa máa gbádùn yìí, Bí ìranú ṣúgà ni. Imagine kí wọ́n wá bára wọn nínú position wípé kí ni òun ló lọ ń fàṣẹ. Kó lẹ̀ kó dọ̀tí, kó lè bá ràn ẹ́ lọ́wọ́ láti lè ṣe ojúṣe tiẹ̀. Má sùn, ìwọ ọkùnrin, má sùn. Sùúrù tó lọ́jọ́ ni sùúrù obìnrin. Má sùn lé. Ó lè máa sọ fún ẹ pé òun mọ̀ pé ìgbà máa da. Tó bá ń sọ bẹ́ẹ̀ fún ẹ, máa yìn. Ìwọ náà máa wá sapá bó ṣe máa take charge of responsibility. Àmọ̀ràn mi tó dájú fún gbogbo ìwọ ọkùnrin tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí ni wípé kí ni, single source of income is dangerous for a man who plan to have a family. Àbí ìwọ tó o ti ní family ni, tètè lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, wá side business kan tó máa máa ṣe, tó máa jẹ́ extra income fún ẹ, tó jẹ́ pé ọkàn á lè balẹ̀ dáadáa. Mo gbà ẹ́ nímọ̀ràn pé kó má kojú bọ owó tí ìyàwó tiẹ̀ ń pa. Lóòótọ́, kò sí bí obìnrin yẹn bó ṣe máa ní ahun tó, ó ṣe máa máa ná owó tiẹ̀ tọ́rọ́kọ́bọ̀ sínú home yín yẹn. Àmọ́ má capitalize lé owó obìnrin. Tó bá máa ṣègbéyàwó, ìwọ ọkùnrin, plan pẹ̀lú owó tiẹ̀ nìkan. Má plan lórí earnings ìyàwó tiẹ̀. Wàhálà ńlá ló fẹ́ dálẹ̀ fúnra ẹ. Kò bá jẹ́ ìyàrá hóró kan ló lágbára láti gbà tí ò ní ní ẹ́ lára, gbà á. Má jẹ́ kí ìyàwó tiẹ̀ sọ fún ẹ pé òun á fi kún kó lè gba two bedroom. Obìnrin yẹn ń tàn ẹ́ ni, ó ń set ẹ́ up fún failure ni. Wàá rí i pé tó bá di second year, kò ní bẹ́ẹ̀ dá sí rent yẹn. Ibẹ̀ níjà ti máa bẹ́lẹ̀. Nǹkan tí ò yẹ kó fàjà ni ó padà wá fàjà, tí ó padà búrẹ́kẹ́. Ó wá kórìíra ẹ̀ wípé ó dájú kò dájú o, ó rò pé kò ń ràn ẹ́ lọ́wọ́ nígbà yẹn ni, kò lè máa ṣe lọ. Kò bá jẹ́ room and parlour lágbára tiẹ̀ ká gẹ́gẹ́ bí ọkùnrin, wo salary ẹ̀, kó gba lé tí ẹ̀mí salary ẹ̀ máa gbé. Kò ń ṣe pé ìyàwó tèmi ń payé báyìí, èmi náà ń payé báyìí, a máa jọ pòpọ̀, a máa sanwó ilé. Ó tán ẹ ní o. Problem ńlá ló ń dára ẹ fúnra ẹ lọ́jọ́ iwájú. Ẹnu ẹ̀gbọ́n ò ní tọ́rọ̀ tí obìnrin bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ń dá sówó ilé. Ìjọ tó bó ṣe wù ló ṣe máa máa ṣe inú ilé, òní lè pàṣẹ. Àṣẹ dẹ̀ làwọn ọkùnrin ń jẹ nínú marriage. Èmi Mọ̀kọ́dàmọ́ Álímọ̀kọ ọ̀mọ̀lé tí mo bá yín sọ̀rọ̀. Ìgbà tí midlife storm tèmi dé, ìyàwó mi nìkan ni mo rí o. Ó lé ní bí ọdún 3 tí ìyàwó tèmi tó fi ń bọ́ mi. Ojoojúmọ́ ayé mo máa ń ké sínú ni ní gbogbo ìgbà tó bá dìde lẹ́gbẹ̀ẹ́ tèmi pé kí ni òun lọ bí iṣẹ́, inú ìbànújẹ́ ni mo máa ń wà o. Iṣẹ́ á máa bọ́ lọ́wọ́ ọkùnrin for no reason. Kò kàn ní mọ nǹkan tó fà á ni. Owó ìyàwó tèmi la fi ń jẹun, la fi ń san rent, san fees, medical àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ fìgbà kankan tó fi rí mi fínrín. Bẹ́ẹ̀ á dáná oúnjẹ àsìkò fún mi láti jẹ, màá tún dóbò lásìkò. Gbogbo nǹkan tèmi ń bò, àṣẹ gbogbo ẹ̀ ló ń rí o. Torí pé kí ni, àwọn ọkùnrin àwọn máa bo nǹkan, àwọn máa package, ànífẹ́ kan rí àṣírí kankan. Obìnrin ń rí, òun ò ní sọ̀rọ̀ ni. Tó bá rẹ̀ wípé ó rẹ̀ pé ẹ̀mí ò gbé nǹkan kan mọ́, obìnrin mọ̀. Kódà kó ti rẹ̀ ẹ́, kó máa ṣe bí akin, ó mọ̀ pé ó rẹ̀ ẹ́, ó kàn ń ṣiṣẹ́ ọkùnrin ni. Torí ẹ̀ ló gbọ́dọ̀ fẹ́ obìnrin tó understand ẹ̀, ẹjọ́ understand ara ń jẹ́ pé kó tó kó ti mọ̀ pé nǹkan ṣe, kó tó sín, ó ti mọ̀ pé nǹkan ṣe. Àmọ́ èyí sì wàá lò ń date obìnrin. Gbogbo ìgbà ni wọ́n máa gbé jáde ní ìgbádùn ní yìí bí ìranú ṣúgà òyìn ló fi tọ́ lẹ́nu. Jọ, ṣé nínú marriage o lè máa rówó gbéyàwó ẹ̀ jáde every time? Mo béèrè lọ́wọ́ ẹ, ibi tó máa kọ́ fa wàhálà nìyẹn. Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ilé ayé ò kó òǹbí tí ilé ayé wà. Ẹ̀yin àwọn èèyàn inú ẹ̀ là ń sọra wa nù. Ṣé òòrùn ràn bó ṣe yẹ kó rọ̀ ni? Òjò rọ̀ bó ṣe yẹ kó rọ̀ ni? Ṣé ilẹ̀ òṣù ni? Ṣé ilẹ̀ ò mọ́ ni? Ṣé àsìkò ọyẹ́ kò wọlé dé ni? Ayé ò bàjẹ́, àwọn èèyàn inú ẹ̀ la bàjẹ́. Ibi tá a bá bá yí ara wa jẹ́ dé, ibẹ̀ láti máa rí ìwọ ọ̀dọ́ tó ń gbé obìnrin káàkiri. Tí ẹ pretend bẹ́ẹ̀ ni pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, girlfriend tó ń date, pretend fóṣù 2 pé bẹ́ẹ̀ ni pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, kò wúrú wà tó máa wù sí ẹ, ibi tó ti máa mọ ìyàwó ẹ̀ nìyẹn. Ìwọ obìnrin, bọ̀bọ̀ tí òun fẹ́ tó ń bẹ̀ kojú bọ́ salary tiẹ̀, pé nǹkan tó ń bẹ̀ plan owó tiẹ̀, ìwọ kàn pretend fún bọ̀bọ̀ yẹn pé wọ́n ti sack ẹ̀ fún bí oṣù 2 kan, ẹ̀ kókò máa má ṣe jákujáku, kókò ṣe bẹ́ẹ̀ kó kọ̀ fi rí wa ẹ̀. Wàá rí ẹni tó fẹ́ gbé ẹ sílé pé àṣẹ yín kọ́ mi ni bọ̀bọ̀ ìrànjú mọ́. Ọkùnrin tó bá ti fẹ́ tó ń dé, tó ti ń gbọ́ ẹ 50-50 ẹ, àbí ẹ tẹ̀lé máa wo fíìmù, àbí wọ́n kan ó tẹ̀lé cook up story kan pé ọ̀rẹ́ ẹ̀ kan tí ẹ wà, ó ní ọkọ ní ká máa jọ ṣe 50-50, pé kó máa sanwó ilé, kó máa san school fees. Kó gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn máa sọ. Ibẹ̀ ló ti máa mọ ibi tọ́jọ́ ọ̀la yẹn ń lọ. Babaláwo gun ò lè bẹ rí eléyìí, àáfàá gun ò lè bẹ rí eléyìí, alàgbà gun ò lè bẹ rí eléyìí.
Èyí tó pọ̀ jù nínú ìṣòro wa, ojú wa kò ń gbàgbé ojú àlá ẹ̀ la fi máa rí, la máa tètè decide o. Má jẹ́ kí ẹ̀sìn kọlọ díẹ̀ lọ́pọlọ kó sọ pé kò torí owó fóbìnrin, kò torí ẹwà fóbìnrin, kò torí ìdílé fóbìnrin. Gbogbo àwọn nǹkan yìí ó ṣe pàtàkì lóòótọ́, àmọ́ by the way ni àwọn yẹn kọ́kọ́ ní primary. Àwọn nǹkan wà primary. Obìnrin tó lọ wò pé ọmọ olówó tó lọ fẹ́ tí ìran tí ò dẹ̀ lórí òun lọ ṣẹ́rú bẹ́ẹ̀ ni, ẹnu ò ní ka. Báwo lẹ́nu ṣe fẹ́ kà? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé bó ṣe ń wọ́n máa gbé káàkiri? Ṣé ọmọ tẹ́ pé òun ló sì lọ ń bá ẹ sọ fún àwọn òbí tiẹ̀ pé kán ṣàánú tiẹ̀, bí wọ́n máa dá ẹ lókòwò, kán yá ẹ wọ́n fẹ́ 10 million ní àná ẹ ló dá ẹ lókòwò. Ṣọ́ bí aláyẹ ẹ̀dá kò ṣe ní ọ̀sọ́mọ yẹn, ẹnu ẹ̀ ìyàwó ẹ̀ ló máa pàṣẹ, nítorí bàbá ìyàwó ẹ̀ ló máa pàṣẹ nínú ilé tiẹ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ má tẹ̀lé nítorí pé àwọn ni wọ́n ń bọ́ ẹ. Ìwọ ọmọ tálíkà tó lọ fẹ́ obìnrin ilé olówó, ó ṣẹrú ni. Ìran obìnrin tó wá láti ilé tálíkà lá máa fẹ́ ọkùnrin tó wá láti ilé olówó. Ayé ò fẹ́ rú ẹ̀kú. Ara nǹkan tí obìnrin wáyé wá ṣe yẹn, wọ́n wáyé wá gbádùn. Àmọ́ gbogbo gbádùn yẹn, kó tó di pé ìwọ ọmọ olówó ó máa fẹ́ ọmọ tálíkà yẹn, ìwọ ọmọ olówó lọ́kùnrin ni mò ń sọ, tó máa fẹ́ ọmọ tálíkà lóbìnrin, wò dáadáa, ṣé kò ń ṣe owó ẹ̀ lọ́rùn jùmọ̀? Wàá mọ̀, ó máa mọ̀ ṣáá ni. Gbogbo ìgbà tó bá ti ń béèrè owó lọ́wọ́ ẹ̀, gbogbo ìgbà tó ti ń tọrọ owó, gbogbo ìgbà kódà ẹ̀gbọ́n tó jọmọ ló tún pretend tó gẹ̀ kó broke pé a kò tẹ̀ nídìí yìí kan báyìí, kó wù bóyá máa sápá. Ibẹ̀ ló ti máa mọ gbá tó ń dọ̀rùn lásì. Lọ sílé wọn gìjà lójijì, kó bá sọ pé ó ń bọ̀, kó wò ó, bá mú fóònù ẹ̀, kó yẹ̀ wò kí ló ń ṣe lórí fóònù. Social media ti sọ láyé dẹ̀rọ̀ nísì. Tó bá ti ń date nonsense, wá tètè mọ́ sí. Ayé ìgbà tí wàá kò rí bẹ́ẹ̀, kò sí social media ká fi máa mọ̀. Ọ̀rọ̀ ẹnu là ń tẹ̀lé àti ohun tá à ń fojú rí. Àwọn tá à ń fojú rí ń kọ́ àwọn ilẹ̀ gbọ́kàn wá síbẹ̀ o. Àmọ́ nísìnyí, àwọn obìnrin ìsẹ̀yìn wọ́n ti ya ẹran ọ̀nà ju àwọn grandmother wọn lọ. Ọkùnrin tó ti ń date ní tó ti pé ìyàwó ga ẹ̀ ní yóò padà fẹ́ ṣògo gbẹ̀yìn ní ọkọ kì í jèrè bọ̀ lẹ́yìn ọkọ o. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ aláwọn ọmọlù Kúránì, àdìsí àti sáwọ́dé ni wọ́n mú sẹ́nu. Ìmúra Fúlàní láwà ní àwọn Lárúbáwá, bàtà àwọn sàábé òun náà máa wọ̀ káàkiri ìlú o. Wọ́n máa forúkọ aláàfin pé Ọlọ́run fún wa, wọ́n máa forúkọ ṣètọ́nù pé èṣù fún wa, wọ́n máa forúkọ Mọ́mọ́dù pé Adéwálé fún wa. Ẹlẹ́tàn ni wọn, oníjìbìtì ni wọ́n, wọ́n fẹ́ lù ẹ́ jìbìtì ni. Allah kì í ṣọlọ́run, Mọ́mọ́dù kì í ṣe Adéwálé o. Ṣètọ́nì tẹ̀ ń wò yẹn kì í ṣèṣù, ṣètọ́nì ṣètọ́nì, aláìsàlá, Ọlọ́run ìsọlọ́run, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ò lè fi ilẹ̀ káàárọ̀ yìí lẹ̀ kó ní òyìnbó lòun máa rán sí ẹ tó máa jẹ́ òjíṣẹ́ fún ẹ. Kò ṣeé ṣe, irọ́ ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, midlife storm á máa dé bọ́kùnrin. Gbà tó débẹ̀ mi ń tèmi, ìyàwó tèmi ó dúró tì mí bí kaṣọrun ni. Torí ẹ̀, ìyàwó tèmi ni àkọ́kọ́ nínú ìgbésí ayé mi kó tó kan àwọn ọmọ. Nǹkan tí ìyàwó tèmi ṣe fún mi, àwọn ọmọ mi ò lè ṣe o. Ẹ̀yin òbí, ẹ yára yín lọ́pọlọ, ẹ má bára yín jà torí ọmọ. Ojú yín máa bó lọ́jọ́ alẹ́ ni, ẹ máa padà ráre ìgbẹ̀yìn náà ni, kì í ṣèpè. Nǹkan ẹyọ kan tí màá sọ fẹ́ ní wípé kí ni, kò sí bó ti ewu kó jẹ́, má ẹ bá jẹ́ kí ìyàwó tiẹ̀ kó mọ̀ wípé kí ni ó ti lose hope, even tó bá jẹ́ wípé kí ni ó ti ń lose hope díẹ̀díẹ̀. Àwọn ìyàwó wa tí ẹ rí yẹn, lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ wa, àmọ́ nǹkan ẹyọ kan ṣoṣo, nǹkan ẹyọ kan ṣoṣo, nǹkan ẹyọ kan ṣoṣo, mo tún tẹnu mọ́, tí wọ́n ń torí ẹ̀ jókòó tí wa ní hope, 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 ìrètí, ìrètí kó máa da, ó máa da, ó máa da. Ìyẹn tí à ń fún wọn yẹn, wọn ló jókòó tì. Ọjọ́ ọ̀la wa tó máa da yẹn, òun ni wọ́n ṣe jókòó tì wá o. Kò sí nǹkan méjì tóbìnrin torí ẹ̀ jókòó tì wá. Obìnrin ò ní ẹ́fà kúrò nínú ilé ọkùnrin tó mọ̀ wípé kí ni hope wà ń bẹ̀ o. Hope yẹn gangan ni wọ́n wá káàkiri tẹ́ ń rí yẹn. Ìwọ obìnrin tó jíǹjí méjì ẹ̀, ìwà rẹwà jẹ́jẹ́ jẹ́jẹ́, tó wà lọ ń fẹ́ yahoo guy, tó fẹ́ kí yẹn fẹ́ sílé jọ, hope wo ni yahoo guy fẹ́ fún ẹ ju pé kó padà kú sẹ́wọ̀n lọ? Ìwọ tó lọ ń fẹ́ onítẹ́tẹ́, tó ń dètò onítẹ́tẹ́, hope wo ló fẹ́ fún ẹ ju pé kó padà rán ẹ lọ sóko parun ni? Ọkùnrin tó ń fẹ́ tó jẹ́ pé ọ̀lẹ ni, jọ, hope wo ló fẹ́ bá lára ọ̀lẹ ju pé kó padà di ẹrú ayé lọ? Àwọn ọmọ tó máa bí fún náà, wọ́n padà ṣe ẹrú ayé gbẹ̀yìn ni. Ìwọ obìnrin tó jí jẹ́jẹ́ jẹ́jẹ́ ẹ fẹ́ pé àáfàá ló lọ fẹ́ jọ, èrè wo ni ọ̀bọ jẹbọ lẹ́yìn ọkọ̀ ju kó máa ka tàbátì àdáyé láàfin kúlíwà lọ yín àti iná ìsáájà ìsáwákà ìsáwówó kùrìsì fún ẹni gbogbo ìgbà lọ. Gbogbo ibi tí àwọn èèyàn pàtàkì bá ti ń fún ọmọ tiwọn ní education gidi, ilé kéwú ni ọkọ tiẹ̀ máa da àwọn ọmọ tiẹ̀ sí òòjọ́. Ọmọ tó kéwú, kí ló fẹ́ di tó ju gírígírí lọ bí àwùjọ àmọ́ni Muhammadu bá lò? Ọmọlé alẹ́gẹ Ìlọrin Àfọ̀njá, ọmọ Fúlàní tó pa Yétúndé Hafsọlá wà nípakúpa, tó ta orí síbàdàn, tó kọ́wọ́ sínú ògógóró nílọrin, tó lóun fẹ́ fi ṣe àṣejẹ oògùn owó. Ntọ́mọ tiẹ̀ máa yà nìyẹn bó dọ̀la.
Torí pé ilé kéwú ò offer ọmọ ní nǹkan kan. Ìwọ ọkùnrin tó mọ̀ pé bóyá ẹ ò níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ pọ̀ ni àbí iṣẹ́ ẹ dàrú, máa jáde kúrò nínú ilé. Má jẹ́ kó má máa wà nílé ní gbogbo ìgbà o, kó máa di ẹni yẹ̀yẹ́ bẹ́ẹ̀ yẹn. Má kàn jókòó tẹ́tẹ́rẹ́, máa gbìyànjú nǹkan. Tí ìyàwó tiẹ̀ tó bá mú idea wá, báyìí ẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀, jẹ́ kó rí i pé ò kí ń ṣe ọ̀lẹ. Inú ẹ̀ máa máa dùn sí ẹ ní gbogbo ìgbà ni. Ìgbàgbọ́ ẹ̀ nínú ẹ ó máa padà double ni. Má jẹ́ kí ìyẹn kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Eléyìí ló lóore jù fún ẹ. Ìbá ṣe pé ọba mọ̀ ní hope, hope, hope. Ẹ gbọ́dọ̀ máa fáwọn obìnrin ní hope. Ìwọ obìnrin, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ arẹwà jẹ́jẹ́ ń jẹ́jẹ́. Ọkùnrin tó ti rí pé tó jẹ́ pé kí ni ẹ̀sìn ìmàle ló gbé sórí, sá fún. Ọ̀lẹ ni, ó lè ní opportunist ni, ó fẹ́ use ẹ, ló fẹ́ máa lò ẹ́ ni. Ó máa fi ẹ̀sìn díẹ̀ pa, àfẹ̀sìn bá tiẹ̀ jẹ́, á padà fẹ̀sìn sọ yẹ́ dídàkudà. Kó o lè bá jẹyà dáadáa nínú ilé ló ṣe gbé ẹ̀sìn òfò sórí o. Ẹ̀sìn ò ràn anybody lọ́wọ́ o. Gbogbo ìlú lágbàáyé, iṣẹ́ ni wọ́n ń ṣe. Gbogbo ẹ̀dá tó níláárí, iṣẹ́ ló gbé wọn débẹ̀ o. Gbogbo ìgbà tó bá ti nídìí owó, orúkọ Allah àti Muhammadu àti story Aisha ló máa fi tàn ẹ́ jẹ wípé kí ni ẹ ìyá ńlá àwọn Aisha, obìnrin rere ni. Kódà kò dá Muhammadu láàmú fowó rí wípé kò fi wá jọ Aisha o. Ìyẹn tó bá lọ fẹ́ ọkùnrin tẹ́ pé ẹ̀sìn ló gbé sórí, yóò padà bá tiẹ̀ jẹ́ ni. Ó sàn fún obìnrin kó má ṣí léwọ̀ ju pé kí ni kó lọ kánjú wọlé mùsùlùmí àfa òfò kan tó gbẹ́sìn òfò kan sórí lọ, yóò padà pa ẹ́, yóò ba tiẹ̀ jẹ́ ní ọjọ́ ọ̀la ẹ, yóò dismantle, yóò destroy ẹ ní. Kò sí nǹkan méjì tó ń fẹ̀sìn ṣe, wọ́n fẹ̀sìn dè èèyàn ní. Wọ́n máa ka sórí sí ẹ létí lọ ni, wọ́n máa fi ọ̀rọ̀ Allah, Muhammadu, iná àlùjọ náà, wọ́n máa fi dẹ́rù bà ẹ́. Wọ́n lè jẹ́ kó ronú, wọ́n lè jẹ́ kó béèrè ẹ̀tọ́ ẹ. Wọ́n ní bíntín láyé, wípé ayé lọ́jà ọ̀run ilé kó wá, wípé ọ̀run ni kò máa hópù fún. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn Saudi tí wọ́n mẹ́sìn yìí wá, Vision 2090, wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ o. Àwa tiwa, àwa 200 years behind civilization, látara pé wọ́n ti fi ẹ̀sìn tẹ̀wárì, wọ́n ti fi ẹ̀sìn bá tiwa jẹ́. Àwa là ń ṣẹ̀sìn o. Àwọn tó mẹ̀sìn wá, àwọn ń ṣoríire. Ẹ̀yin obìnrin, ẹ máa lọ fẹ́ àwọn oníṣẹ̀ṣe. Táwọn òbí tiẹ̀ tán jẹ́ mùsùlùmí tán wá ṣe bí wèrè o, jẹ́ kí wọ́n máa ṣe wèrè wọn lọ, má dá wọn lóhùn, torí pé at the end of the day, ìgbésí ayé tiẹ̀ ní. Èwo làbọ̀rọ̀ máa fi ẹ̀sìn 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 control ìgbésí ayé tiẹ̀, ọjọ́ ọ̀la tiẹ̀, ìdùnnú tiẹ̀, ìgbéyàwó tiẹ̀? Kí ló kan ẹ̀sìn pẹ̀lú ìgbésí ayé ẹ̀ṣọ́ mẹ́sìn wá látọ̀run ní ilé ayé? Gbogbo alamọ̀ pé ìyàwó a gbọ́dọ̀ ṣe ilé ayé dẹ̀ láti bá ẹ̀sìn náà, ilé ayé láti bá. Àmọ́ o nílò ìgbésí ayé ẹ̀jọ̀ ẹ̀sìn lọ bọ̀. Wọ́n máa fẹ́ bẹ́ẹ̀ kí ẹ̀sìn ẹ̀ bọ̀ gbésí ayé ẹ̀, wọ́n fẹ́ destroy ẹ̀ ní. Ẹ̀sìn kò lè coexist pẹ̀lú ilé ayé. Ẹ̀sìn, ohun tó against gbogbo ìlọsíwájú ni, ó against human nature. Kò sí bó ṣe fẹ́ ṣẹ̀sìn tó ní ṣẹ̀sìn, kò sí bó ṣe fẹ́ ṣe. Táwọn òbí tiẹ̀ bá ti yarí pé oníṣẹ̀ṣe ló fẹ́ fẹ́, tó wá bẹ̀rẹ̀ sí pé wọ́n ní oríṣiríṣi oríṣiríṣi orúkọ wípé aláṣìṣe ni wọ́n, wò ó, ìwọ ni kò make sure wípé ọkọ tó fẹ́ fẹ́ yẹn, èèyàn rẹ ni. Obìnrin kì í love ọkùnrin. Ìwọ obìnrin tó ń gbọ́ mi nísẹ̀yìn, má lọ máa love ọkùnrin káàkiri, ó máa jẹ́ kó ṣìwàwù ní. Lọ lẹ́rìn bí wọ́n ṣe ń respect ọkùnrin. Respect ní àwọn ọkùnrin nídìí lọ́wọ́ ẹ̀yin obìnrin, kì í ṣe ìfẹ́ o. Pẹ̀lú gbogbo love òfò tó love bọ̀bọ́ yẹn, wàá rí wípé ó máa padà lé ẹ dànù ní, nítorí pé love máa jẹ́ kó ṣìwàwù ní. Respect ọkùnrin ló bá tán o. Ìwọ try nǹkan tí mò ń sọ yìí, o ṣáà mọ nǹkan tó ń jẹ́ respect. Tó o bá dẹ̀ mọ̀, lọ bèèrè lọ́wọ́ ìyá òfò tó bí ẹ tí ò kọ́ ẹ bí wọ́n ṣe ń respect ọkùnrin yá ẹ wọ́n ṣe sọ̀rọ̀. Ẹ lọ máa fẹ́ àwọn ọkùnrin tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe. Ẹ ní táwọn nọ́mbà, ẹ ní táwọn lò, ẹ jẹ tàárọ̀, ẹ jẹ tọ̀sán, ẹ jẹ tìrọ̀lẹ́, ẹ jẹ talẹ́, ẹ bí sùn, ẹ bí wà lẹ́ ń bẹ́ o. Àwọn yẹn wọ́n ní làákàyè, ọmọlúwàbí àtàtà ni wọ́n, mọ nǹkan tó ń ṣe nínú ìgbésí ayé wọn, yàtọ̀ sí àwọn tó máa forúkọ aláàmọ́ ọmọdé Buhari àti Saudi lu ẹ́ jìbìtì. Táwọn òbí tiẹ̀ bá yarí pé ah, àwùsùbìlà, àwùsùbìlà, àwùsùbìlà yìí pé lójú ẹ̀mí tàwọn kọ́ ni ìwọ ṣe máa lọ fẹ́ ẹni tó ń ṣe mùsùlùmí, wípé ẹni tó jẹ́ mùsùlùmí ni wọ́n fẹ́ kí ìwọ fẹ́ o. Má dá wọn lóhùn, wọ́n fẹ́ destroy ìgbésí ayé tiẹ̀ ní. Tó bá máa kọ̀ ẹ́ lọ́mọ ni kọ́ kọ̀ ẹ́ lọ́mọ, Ọlọ́run ò lè bínú sí. Ìwọ ni kò make sure pé o sán ṣòkòtò ẹ pé n tó máa jẹ́ kó padà wá béèrè ìrànlọ́wọ́ oúnjẹ lọ́wọ́ wọn àbí ìrànlọ́wọ́ owó lọ́wọ́ wọn, kọ́lọ̀ má jẹ́ kó rí. Tó bá ti di pé wọ́n ti wù ẹ́ first year no marriage year, second year, third year, fifth year, tọ́jú pé o ti ń wọ six, seven, o yà sọ wọn fúnra wọn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí pé ẹ̀ style style, wọn padà fẹ́ fà ẹ́ mọ́ra. Wàá tún rí pé àwọn àbúrò ẹ̀, àwọn míì nù family, wọ́n máa follow suit, wọ́n máa tẹ̀lé ìlànà tó tọ́ yẹn, nítorí pé kò sí èyí tó fẹ́ àáfàá nínú obìnrin tí ò kábàámọ̀. Fún ìwọ ọkùnrin tó ń gbọ́ mi, àwọn obìnrin ìmàle tí wọ́n ń wò yẹn, wọn ò mọ nǹkan tó jẹ́ respect o. Ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ kí ìjáàbò òfò àbí Jẹ̀lìbáàbò òfò tí wọ́n fi bora wọn lójú yẹn, ẹ má jẹ́ kó deceive yín o. Wọ́n package nonsense sábẹ́ nìkọ́ọ̀bù, sábẹ́ ìjáàbò fún ẹni. Nǹkan dààmú já ìtàn nìyẹn. Tó bá wọn yẹn kó gbọ́, tó bá wọn yẹn kó má gbọ́, ìṣòro tiẹ̀ nìyẹn. Kò sí ohun táwa ò rí rí o. Kò sí verse kan nínú Kùránì o tí wọ́n ń tẹ̀lé tó sọ̀rọ̀ lórí respect o. Gbogbo ẹ̀ ni ẹ pa wọ́n ni, ẹ gé wọn, ẹ nà dènà dè wọ́n ní bùbá, ẹ máa gé wọn ní pàṣípàyọ, ẹ máa fọ́ wọn lójú ọ̀tún. Ìfòòró le ju pípa lọ. Ẹ máa fòòró ẹ̀mí wọn, ẹ máa lẹ̀ wọ́n lóko, ẹ máa wọ náà, ẹ máa ẹ. Èmi Allah ni mo lè ṣe gbogbo nǹkan, ni mo mọ gbogbo nǹkan, ni mo rí gbogbo nǹkan. Èmi ni mo ṣì àwọn èèyàn lọ́nà, èmi náà ni mo tún máa rán yín pé àwọn tí mo ṣì lọ́nà yẹn, kẹ́ máa lọ dènà dè wọ́n ní bùbá, kẹ́ máa pa wọ́n, torí pé kí ni? Ẹlẹ́mìí yẹpẹrẹ ni wọ́n. Gbogbo àwọn ọ̀rọ̀ òfò tó wà nínú Kùránì lélẹ̀, ṣé ìwọ ò rí bí ọkàn àwọn ẹlẹ́sìn máa le bó ṣe máa ń le koko ní ìwé wọn ní tí ìwé wọn kọ́ wọn nìyẹn. Tó bá yá, wọn ní ẹ̀sìn àlàáfíà ní ẹ̀sìn ìmàle, ìyẹn ẹ̀sìn ìpànìyàn. Ìwọ náà lọ ra Kùránì ní èdè tó bá wù ẹ́ tó gbọ́ dáadáa, kó wá kà á ní tinú tẹ̀yìn, kó wá rí i pé gbogbo nǹkan tó ń kọ sínú ẹ̀ bí ogun bí ogun ni. Gbogbo ìlú tí Kùránì bá wọ̀ báyìí, ogun ló máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ gbẹ̀yìn o. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo ìdílé tó bá build family structure wọn sórí Kùránì, ogun ló máa padà ja irú ìdílé bẹ́ẹ̀ yẹn gbẹ̀yìn o. Ìjà ní gbogbo ìgbà ní ìjà ni. Obìnrin mùsùlùmí, ẹ jìnnà sí wọn. Ẹ máa lọ fẹ́ àwọn ọmọ oníṣẹ̀ṣe. Àwọn yẹn ni wọ́n máa náà mọ àṣà àti ìṣe àwọn ọmọ káàárọ̀ ojíire. Wàá rí i pé o máa gbádùn wọn gan. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, kò wó dáadáa, kò wó dáadáa, kò wó dáadáa. Má sọ pé torí mùkádàmù ti sọ kó má wò kó tó ṣe o. Àmọ́ àwọn èèyàn ara wọn balẹ̀, wọ́n gbẹ́kọ̀ọ́, wọ́n mọ àṣà, wọ́n mọ̀ ṣe, wọ́n ní làákàyè, ọpọlọ wọn tutù, ìgbésí ayé wọn máa ń tẹ̀síwájú, wọn ní ní lára. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kébékébé, àlùwàlá kíákíá. Ẹ má ṣàfihàn gbọdọ̀ mọ́ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Bàbá alásàlátù, yá alásàlátù, ẹ má tètè dé Jímọ̀ lẹ́ni. Alihamudulilayi o. Ẹ̀yin ọlọ́kadà, owó ẹ̀yìn o, àti fẹ́ gbẹ̀rún dúró. Alákọ̀ọ́lá pàṣẹ láìláì lọ́la àṣàlámùdọ́sùn láìláì sọ́lá àlùfáàláì olùkọ́ mẹ́sàn-án kọ́ mẹ́sàn-án láìláì lọ́lọ́ láìláì lọ́lá Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar. Ẹ jẹ́ ká gbé ọwọ́ àpàǹpà bí ọwọ́ àlá yẹn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ tí wa ká ní Allah ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim, pẹ̀lú orúkọ Allah aláàánú tó láàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo yìí ni fún Allah olúwa gbogbo àgbáyé o. Arrahmanir rahim, aláàánú tó tún láàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́ o, tó wá sọ́nà tó tọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kì í ṣe àwọn tí inú rẹ̀ kò dùn sí tàbí àwọn tí wọ́n ti ṣì lọ́nà yín. Àwọn wo? Nọ́sọ́rà, Christian, Yehudi, Jew. Àmín, àṣẹ. Sura tá a fẹ́ kàn sí ni lórí Suratul Jumu'ah, ìyẹn àkójọpọ̀, ó jẹ́ Quran 62 verse 9. Yá ayyuhal ladina amanu iza nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila zikrillahi wazarul bay'a zalikum khairun lakum in kuntum ta'lamun. Mo pè ẹ̀yin onígbàgbọ́ òdodo, nígbàkigbà, àsìkò kásìkò tí wọ́n bá ti pe ìrun jímọ̀ pé kẹ́ máa bọ̀, kẹ́ wá kírun fún èmi Allah o, ẹ má bójú wẹ̀yìn, àrọ̀ wá ẹ bójú wẹ̀yìn, ẹ fi gbogbo kátàkárà yín sílẹ̀, kẹ́ wá rántí èmi Allah o, kẹ́ fi gbogbo owó yín sílẹ̀. Ẹnu iṣẹ́ lẹ wà ní, ẹ dìde fù kò nídìí iṣẹ́ yín, kẹ́ wá sí ọ̀dọ̀ èmi Allah, kẹ́ wá jẹ́ ìpè èmi Allah o. Ilé ló lóore jù fún yín, ìbá ṣe pé ẹ̀yin bá mọ̀ ní. Fàìzá kóde àti sọlá fa àǹtàṣèrò fìlàrẹ́jì wàbútàgò min fadlillahi wazkurullaha kasiran la'allakum tuflihun. Ẹ̀yin onígbàgbọ́ òdodo sẹ́, lẹ́yìn ìgbà tí ẹ bá ti fi kátàkárà yín sílẹ̀, tẹ́tí wá jẹ́ ìpè èmi Allah ní kété tí ẹ bá ti kírun fún èmi Allah tán, ẹ bẹ̀rẹ̀ sí fọ́nká sórí ilẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí lọ máa wá jíjẹ mímu níbi tí èmi Allah ti bá yín pèsè ẹ̀ sí, kẹ́kọ̀ọ́ máa wá ń bẹ̀, kẹ́kọ̀ọ́ máa kó ní. Nítorí pé kí ni? Ẹni tó bá ti rántí Allah ni Allah máa rántí. Ẹni tó bá ti gba Allah nígbà òjò ni Allah máa gbà nígbà ẹ̀rùn. Ẹni tó bá gba Allah nígbà ẹ̀rùn ni Allah máa gbà nígbà òjò. Ẹ fi kátàkárà yín sílẹ̀, ẹ wá jẹ́ pé mi Allah ní kété tẹ́ bá ti wá ṣe tán báyìí, ẹ fún sórí ilẹ̀, kẹbẹ̀ sí lọ bẹ̀rẹ̀ sí lọ ṣa gbogbo wúrà àti fàdákà àti owó àti ọrọ̀ tí mo ti hang káàkiri sórí ilẹ̀, kẹbẹ̀ sí lọ ṣá. Wa iza ra'aw tijaratan aw lahwan anfadu ilayha watarakuka qa'iman qul ma indallahi khayrun min lahwi wa mina tijaratan wallahu khayrur raziqin. Ìwọ Muhammadu, rán àwọn ẹlẹ́sìn ìmàle létí pé kí ni, nígbà tí wọ́n rí gbogbo tuntun yúnyún, Wọ́n fi ìwọ Muhammadu lẹ̀ sí orí mímbàrí, wọ́n wá ń ṣe kátàkárà káàkiri, wọ́n ń gbá tútù yòyò káàkiri, wọ́n ń lé owó, wọ́n ń lé ọrọ̀. Wọ́n fi ìwọ odindi òjíṣẹ́ aláàlẹ̀ nínú mọ́ṣáláṣí lórí mímbàrí o. Gbogbo ọ̀nà tí wọ́n ń ṣe yìí, èmi Allah mò ń rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Oore tó dẹ̀ wà lọ́dọ̀ èmi Allah ó ju ihun tí wọ́n lérò lọ. Èmi Allah ni mò ń ṣe jíjẹ fún wọn, ni mò ń ṣe mímu fún wọn, ni mò ń dáàbò bò wọn, ni mò ń ṣọ́ wọn lọ ṣọ́ wọn bọ̀, ni mò ń jẹ́ kán jẹ́ bí ológbò dúdú, gọ̀lọ̀ ló ń lọ, gọ̀lọ̀ ló ń bọ̀ o. Èmi Allah lolùpèsè tó ga jù lọ. Àti kàtàn Allahu akbar, ẹ̀ka rúkú sọ̀rọ̀ sábà sọ̀rọ̀ sábà sọ̀rọ̀ sábà sẹ̀mọ́lá múlámìlá ẹ̀ka gbórí sókè. Allahu akbar, ẹ̀ka sùjú sọ̀rọ̀ kẹfẹ́ sọ̀rọ̀ kẹfẹ́ sọ̀rọ̀ kẹfẹ́. Allahu akbar, ẹ̀ka jùkú. Allahu akbar, ẹ̀ka sùjú sọ̀rọ̀ kẹfẹ́ sọ̀rọ̀ kẹfẹ́ sọ̀rọ̀ kẹfẹ́. Allahu akbar, ẹ̀ka dìde sókè. Kagbọ́ wa pàǹpà méjèèjì ẹsẹ̀ pé tiwa bí ọwọ́ aláàgá sọ pé Allah ló tóbi jùlọ. Bismillahir Rahmanir Rahim, pẹ̀lú orúkọ Allah, aláàánú tó láàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo ìní fún Allah, olúwa gbogbo àgbáyé o. Arrahmanir Rahim, aláàánú tó tún láàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́ o. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ ẹnìkan ni à ń béèrè oore tó wa sọ́nà tó tọ́. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe àwọn tí inú rẹ̀ kò dùn sí tàbí àwọn tí wọ́n ti ṣì lọ́nà yín. Àwọn wo? Yẹ̀wúdí, Júù, Nọ̀sọ́rà, Christian. Àmín, àṣẹ. Súrà tá a fẹ́ kàn sí Súrà Nìsà. Nìsà obìnrin ló ń jẹ́, ó jẹ́ Quran 4 verse 34. Ar-rijalu qawwamuna 'ala an-nisa'i bima faddala Allahu ba'dahum 'ala ba'din wa bima anfaqu min amwalihim. Fasalihatu qanitatun hafizatun lil ghaibi bima hafiza Allahu wallati takhafuna nushuzahunna fa'izuhunna wadribuhunna fil madaji wadribuhunna fa in ata'nakum fala tabghu alayhinna sabilan inna Allaha kana aliman kabiran. Allah ń sọ fún Muhammadu wípé ayé pé kí ni sọ fún àwọn lẹ́yìn tí àwọn iṣu nǹkan tó ń kó káàkiri, tẹjọ́ ń ṣe jàgídíjàgan káàkiri, tẹ́ ń polówó èmi Allah káàkiri, tẹ́ ń polówó ngo ìyìn rere èmi Allah káàkiri, jẹ́ kó máa yé wọn pé kí ni ọkọ ló lówó orí aya, ọkọ ló máa ṣe ìjẹmìímú fún ìyàwó tiẹ̀. Gbogbo owó tó wà nínú ìgbéyàwó yẹn, ìwọ ọkùnrin ló gbọ́dọ̀ gbé, obìnrin ò lẹ́tọ̀ọ́ láti bẹ́ẹ̀ dá sí gbígbé bùkátà inú ilé tiẹ̀. Eléyìí tó bá jẹ́ obìnrin rere yóò ní tẹríba, tó bá dá wà, òbò ẹ̀, ọyàn ẹ̀ ni yóò gbé pamọ́, ìwọ nìkan ló ní access sí ẹ̀tọ́ ẹ lọ́dọ̀ tiẹ̀ tó fi ń ná gbogbo owó yẹn lé lórí nìyẹn, tó ń gbọ́ bùkátà lé, tó ń sanwó lé, tó ń sanwó oúnjẹ, school fees, medical ní insurance ní, ìwọ ló ń san gbogbo ẹ̀. Ìdí tó fi ń ṣe gbogbo eléyìí ni pé ìwọ ọkọ ló lórí ilé, ìwọ ló lówó orí aya. Ẹ̀tọ́ tiẹ̀ lọ́dọ̀ ìyàwó tiẹ̀ ni wípé kí ni ìhòòhò ẹ̀wà gàgà, òwú ẹ̀fẹ̀fẹ̀ yẹn, ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀ pamọ́ fún ẹ. Ọkùnrin yìí ò gbọ́dọ̀ ẹ báyìí, ìwọ nìkan ló láṣẹ láti rí. Yálà ó wà ń bẹ̀ ni àbí ò sí ń bẹ̀ ni, ó ṣe ìrìn àjò ni, ó gbọ́dọ̀ máa tọ́jú ẹ̀tọ́ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀tọ́ ẹ̀ ni ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀ pamọ́ fún ọ nìkan ṣoṣo. Tó o bá wá rí pé pẹ̀lú gbogbo bó ṣe forí ṣe fọrùn ṣe fún obìnrin yìí, ó sì tún rìn crayfish káàkiri ni, ìrìn ẹ̀ ò mọ̀, ìrìn ò mọ̀, ìrìn ò mọ̀. Kọ́kọ́kọ́ ṣe kí ni, kọ́kọ́kọ́ pè, kọ́kọ́kọ́ gbà níyànjú pé ìwọ obìnrin yìí, ọ̀rẹ́ òye mọ́lẹ́nu ijọ́ mẹ́ta, mi mọ tó ń ṣe, àmọ́ òun yóò tó bá ń ṣe má jẹ́ kí n mọ̀ ó. Tó bá wá kọ̀ tí ó gbọ́, tó tún rìn crayfish tó ṣe àwọn jákujàku nínú létí, ọ̀rọ̀ ẹ̀ ò kàn yí ẹ mọ́ ni, ọ̀rọ̀ ìyàwó ò kàn yí ẹ mọ́, ọ̀rọ̀ ò yí ẹ mọ́. Tí ó bá ti di pé ọ̀rẹ́ ò yí ẹ mọ́, má bá pa ibùsùn ẹ̀, kó pátì, kó pa ibùsùn ẹ̀ tì. Àmọ́ tó bá wá kọ̀ lẹ́yìn ìgbà tí ó ti pè, tó ti ṣèkìlọ̀ fún, tí ó gbọ́, tó tún pa ibùsùn ẹ̀ tì, tí ó tó máì ní pé ọkọ̀ bẹ́ẹ̀dì òun lẹ̀ ò yà sí ibùsùn òun mọ́, tí kò ríro dẹ̀, kó wá ṣe kí ni, kó wọ́ irú obìnrin bẹ́ẹ̀ yẹn mọ́ra, kó ìgbájú ìgbámú tí wọ́n ń lu bàtà, ìgbájú ìgbámú tí wọ́n ń lu kẹ́ríkẹ́rí, kó ìgbájú ìgbámú bo irú obìnrin bẹ́ẹ̀ yẹn. Tó bá wá lẹ́yìn tó bá wà nà tán, tó bá wá jẹ́ pé lúlù yẹn ó ti wá reset brain yẹn, ó ti padà bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, eku ti bẹ̀rẹ̀ sí ké bí eku, ẹyẹ ti ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ti padà ń ṣe bí ọmọ èèyàn lẹ́yìn ìgbà tó fi lúlù fọ́ ojú ẹ̀ dànù. Lẹ́yìn ìgbà yẹn kò ṣẹ̀ wá fà mọ́ra, nítorí pé kí ni, àlá ló tóbi jùlọ, àlá ló gbọ́ngbọ́n jùlọ. Àti kàtàn Allahu akbar, ẹ̀ka rúkú máa sábà ń bẹ̀, máa sábà ń bẹ̀, máa sábà ń bẹ̀ sẹ̀mọ́lá mílámìdá ọjọ́ ká dìde sókè. Allahu akbar, ẹ̀ka sùjú sọ́nà kìfẹ́ sọ́nà kìfẹ́ sọ́nà kìfẹ́. Allahu akbar, ẹ̀ka jòkó. Allahu akbar, ẹ̀ka sùjú sọ́nà kìfẹ́ sọ́nà kìfẹ́ sọ́nà kìfẹ́. Allahu akbar, ẹ̀ka jòkó kàtáyà. Àtàyàtò lillahi, àzàkíyàtò lillahi, àtọ̀yìbá salawatu lillahi, assalamu alayka ya nabi wa rahmatullahi wa barakatuhu.
Assalamu alayna wa ala ibadillahi salihin. Assalamu sọ́tún. Assalamu alaikum warahmatullahi. Àlàáfíà Allah lórí yín. Assalamu sọ́tún. Assalamu alaikum warahmatullahi. Àlàáfíà Allah lórí yín. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah hamda. Alhamdulillah shukuru. Alhamdulillah rabbil alamin. Wọ́n jí wọn rẹ̀ gbọ́ tán. Ẹnu mùkádà mọ́álì mọ́kọ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì ìyẹn álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé kí ó TV. Elias mi tuntun ní olómi ńlẹ̀ fẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀ o, olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn 1,000 wẹ̀, olómi ńlẹ̀ fi ẹ̀jẹ̀ àwọn ẹlẹ́sìn ìmàle wẹ̀ o, láṣọ ńlẹ̀ fi awọ ara àwọn àfáà búra. Ilẹ̀ ti gbọ́ tán ní kútúbà tá a ṣe inú ẹ̀rí àwọn àyọkà tá a kà lórí ìrun jímọ̀ tá a kí yẹn nínú ẹ̀bí tá ara yín gbọ́. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ó tó fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Wàyí owó mọ́ṣáláṣí o, abẹ́kọ́ mọ́ṣáláṣí o, onítọ́rọ́kọ́bọ̀ ẹ bẹ̀rẹ̀ sí dá sí mọ́ṣáláṣí yẹn náà. Àtúnwò pé a fẹ́ kọ́ imam quarters. Ṣé ẹ mọ̀ pé kí ni àwọn dókítà tó máa ń ní quarters wọn ní hospital? Èmi náà fẹ́ ní mukadam quarters, imam quarters nínú mọ́ṣáláṣí tá a fẹ́ kọ́ yẹn. So 50 million la ní ìtẹ́tẹ́lẹ̀, bọ́jẹ̀tì wa ti àti jákẹ́ sókè, ó ti di 70 million báyìí o. Onítọ́rọ́kọ́bọ̀, ẹ máa send ẹ̀ wá o. Ẹ má gbàgbé ìyàwó kékeré tí ìmáàmù fẹ́ gbé. Ohun ìyá àdínì àti bàbá àdínì, ọ̀rọ̀ wọn ò yé mi lórí ọ̀rọ̀ ìyàwó kékeré yẹn. Ó ti ń bí kó ti ń ṣe ségesège, àmọ́ mo sì wà in talk pẹ̀lú àwọn family tí fẹ́ fẹ́ ìyàwó kékeré lọ́dọ̀ wọn. Ìyàwó kékeré fúnra rẹ̀ náà gẹ̀dẹ̀ kò bẹ̀rù, kò bá mi fa wàhálà, kò bá mi jà, ó ṣe ń fi mí lọ́kàn balẹ̀ o. Àmọ́ ṣe mọ̀ pé kí ni àwa ẹ̀ máa lé ọ̀rọ̀ ẹnu wa kò ṣeé gbàgbọ́ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí, àhálà ló máa sọ làkúndé inú kó wálé ẹ̀dín bì kan. Òun náà ló sọ pé wàdú láwùjọ fúru nà kàmọ́ káfàrọ̀ bì kan pé kí ni kẹfà lọ dènà dé wọ́n bùbá. Òun náà kọ́ sọ pé ẹ̀sìn tiẹ̀ kó máa jẹ́ ti tiẹ̀, ẹ̀sìn tí wọn kó máa jẹ́ ti tiwọn, kó kálukú yìí máa ṣe kó máa sí kọlu kọgbà. Òun ló tún padà wá sọ nínú ayé àbòmí pé a mọ̀mọ́ sórí àwọn tí mo kọ́kọ́ sọ fún ẹ pé kọ́ máa ṣe ẹ̀sìn tiwọn yẹn, má jẹ́ má fi wọ́n lẹ̀ kọ́ ṣẹ̀sìn yẹn mọ́, lọ gbá wọn mú, kó máa gé wọn nípa sípayọ, kó máa gé apá ọ̀tún, gé ẹsẹ̀ òsì, gé wọn lórí, gé wọn lẹ́sẹ̀, dó àwọn ìyàwó wọn, dó àwọn ọmọ wọn obìnrin, pa àwọn ọmọ wọn ọkùnrin dànù, kó wọn lẹ́rú, kó ta wọn sóko ẹrú o. Ìgbà tá ti mọ̀ pé ìwà wa mùsùlùmí lélẹ̀, Quran verse, bó ṣe ń lọ bó ṣe ń bọ̀, bẹ́ẹ̀ ni ìwà àwọn ìmàle ṣe rí. So ìdí nìyẹn ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé kí n fọkàn balẹ̀ lórí ìyàwó kékeré ní trust wọn, àmọ́ kò sì gbé gbogbo òkun sí ọ̀dọ̀ àlá. Nígbà tá a kí lè ní Ọlọ́run ní ṣe láti mọ fún arọ́bà náà àbúlà ní mẹsàn wáyé náà sọ̀rọ̀ àti nàkúrẹ́ ta yìí ni àjáyé náà lọ́mọdé kí náà máa bá náà kájà mi náà sì bí wọ́n bá fi ìnà làálàá tó lómi àdọ̀bá náà tí wọ́n fi dínà sọ̀nà àfìlà àkhírọ́tì àsàntà náà sọ̀rọ̀ náà subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu alal mursalin, AlhamduliLlahi rabbil alamin.